Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Everybody ní akíwá pé wọ́n fẹ́ tẹ̀lé. Nígbà tí wọ́n kọ́ lọ sáyé tán, bàbá ṣàdúrà, màmá ṣàdúrà o. Wọ́n ṣàdúrà kọ́mọ náà tá a gbà o. Wọ́n ṣàdúrà kọ́mọ náà tá a ṣíwájú. Wọ́n làwọn ọmọ náà kọjú tàwọn lọ. Wọ́n làwọn ọmọ náà kọjú tàwọn lọ. Ohun pàtàkì ní ọjọ́ ìbí mi, èmi lọ́jọ́ ẹ̀yẹ, ẹ jẹ́ ká ṣọpẹ́. It's my birthday o, èmi lọ́jọ́ bí mi bá, bàbá mo dúpẹ́. Èmi lọ́jọ́ bí mi bá, bàbá mo dúpẹ́. Mo ṣe pàtí o, mo gbèrò jọ o, mo kàfé o, mo jẹ wọ́n mú wọn tún kì í. Lọ́lẹ̀ it's my birthday o, èmi lọ́jọ́ bí mi bá, bàbá mo dúpẹ́. Èmi lọ́jọ́ bí mi bá, bàbá mo dúpẹ́. Ọmọ ìjẹ́ ti dẹ̀ mí. Ọyọ kájà jọ ọ̀gá fídíò ọmọ ìjẹ́ tó dẹ̀ mí. Ọjọ́ mi bá bàbá. Ọmọ ìjẹ́ tó dẹ̀ mí. Ọyọ kájà jọ ọ̀gá fídíò ọmọ ìjẹ́ tó dẹ̀ mí. Ọjọ́ mi bá bàbá. Ṣáínà mi mú dà bí ọjà dúdú. Aláṣẹ lárí sọ̀rọ̀ lárí sọ̀rọ̀ òkè. Aláṣẹ kúkú sọ̀rọ̀ kúkú sọ̀rọ̀ òkè. Ọlọ́bí bá kú sàtúwà bí ọjà dúdú. Akọ̀kọ̀ bí lọ́sọ̀ lákọ̀tẹ̀ mi káwùsà. Bàbá bàbá bẹ́bí mi àná ti wí lóbi o. Ìjà yẹn ní ẹ̀mú mi tún ní òun pé o. Ìjà yẹn ọmọ ọlọ́ọ̀ni.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.